Ẹ wo, ẹ ní bínú ni, èmi ò ní lè kọjá bí èmi ti débi tí mo ń lọ. Ẹ wá lómi tí ó bá yín ti débi tẹ́ ń lọ.
Èmi náà ti débi tí mò ń lọ. Èmi náà ti débi tí
Ibi tẹ́mi lọ ní school èmi lọ.
School bí lọ lọ.
Ẹ school tí mo lọ.
Kí ló fẹ́ lọ sí?
Àti ẹ̀ pé ní corper ni mí, so principal ni mo gbúdọ̀ dé pápápá lónìí, so torí ẹ̀ mo ṣe fẹ́ lọ sí interview.
Ọfẹ́ ṣe interview?
Ẹ.
Yàsán ti fẹ́.
Irọ́ ni.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Why do you even say that right now?
Okay, I will let you know. I'm the principal of the school.
You are the principal of this school?
Yes.
Mo dáràn.
I'm the one that called you that you should report
to the office
by 8 a.m. this morning. Yes.
Ẹ jẹ́ kí n dá owó yín padà.
No, kò need. Ṣé bó ti ní you are doing pushing for living.
Ẹ jọ̀ọ́.
That's cool. That's cool.
Daddy, I just got to beg you, please.
No, don't beg me.
I have to beg you right now.
When I'm begging you, do you agree with me?
You don't agree, but now I have to agree with you.
No, you don't need it.
Don't disgrace me. I have to, you understand?
Ẹ̀mí kọ́ mo disgrace ẹ, Ọlọ́run ló disgrace ẹ.
Irọ́ ni.
Ọlọ́run ló disgrace ẹ. Ah! Ọlọ́run tó mọ̀ máa fi ọ́ ṣẹ̀sín o. Lọ́jọ́ kọ́ máa bá mi lérí wọ́n ní side hustle tiẹ̀ ní pushing.
I'm very sorry, sir.
Side hustle tèmi ni pé káyé ẹ bàjẹ́ máa ń lọ.
Ah, Daddy, please. I just want to beg you.
I'm telling you. Lọ sínú ọ́fíìsì, wàá rí clerk mi bẹ̀ kó ní kó wọlé dé mi láti wá fail ẹ.
Ah.
Ìwọ gbowó lọ́ọ̀ mi.
Try to understand me. This is not my of joke right now, please.
Ó fẹ́ faṣọ mi ya.
Never in my life do that.
You want to tear my packing shirt?
I'm sorry, sir.
Aṣọ òsì tó ń gbé kiri, mo ti wọ̀ for the past 30 something years ago. Nígbà tí kàkí yẹn sì tick tó níyì ni mo ti wọ̀ ọ́.
Ó ti pẹ́ tẹ́ ti sáàbù.
Mo dẹ̀ tún sọ fún ẹ, tọ́lọ́pàá bá ríra wọn tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, one SB dey call.
Yes, SP dey call.
Mo tún wá sọ fún ẹ pé aṣọ tó wọ̀ ẹ́ mo ti wọ̀ rí, òun jẹ́ kí n mọ̀ pé aṣọ fucking what.
Àní táwa corper náà bá fẹ́ sọ̀rọ̀, á ní corper wí wà.
Ọ̀dà wà yẹn ò wá sínú ọ̀rọ̀ ẹ báyìí, yàrá ọ̀rọ̀ ẹ ìyà lọ bá dé báyìí. I'm telling you.
Yes, sir.
Go and report yourself in my office officially.
Okay, sir.
And I will meet you very soon to fail you.
Ah, ah, ẹ wá ń nà mí.
No, no, ṣàánú mi o. So corper lọmọ ilé òótọ́. Mo kà rò pé báyà wèrè tó gún tó aṣọ corper tí wọ́n sá tó mú ni. So corper ni. Ló ranjú mọ́ mi ní fagídí pé ní ó gbẹ̀mí mi tán. Mo fẹ́.